Aláròye máa wí o.
Àwọn adigunjalè ya wọ iléeṣẹ́ rédíò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n jí dúkìá olówó ńlá lọ. Inú àìbalẹ̀ ọkàn làwọn ará ìletò Gàǹbàrí nílẹ̀ Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ wà báyìí pẹ̀lú báwọn adigunjalè ṣe ya wọ abúlé ọ̀hún tìbọntìbọn tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ dúkìá lọ. Ajílété FM tó jẹ́ ẹ̀ka iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Broadcasting Corporation of Oyo State BCOS, lábúlé Gàǹbàrí làwọn amòòkùnṣìkà náà ti ṣiṣẹ́ láabi ọ̀hún lóru Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ tó kọjá mọ́jú ọjọ́ Ẹtì, ìyẹn Friday, ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2024 tá a wà yìí. Gẹ́gẹ́ b'Aláròyé ṣe gbọ́, ọdẹ tó ń ṣọ́ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ọ̀hún làwọn adigunjalè yìí kọ́kọ́ dojú ìjà kọ, tí wọ́n fi okùn dí lọ́wọ́ àti ẹsẹ̀ lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ lù ú bí aṣọ òfì, tí wọ́n sì fi ìlí ìbọn rún bàbá ẹni 70 ọdún náà lárùn kì. Lẹ́yìn náà ni wọ́n wọnú ilé tí wọ́n ṣe ẹ̀rọ amúnáwá lọ́jọ́sí níléeṣẹ́ ọ̀hún, tí wọ́n sì gé wáyà tó mú iná ẹ̀lẹ́ńtíríkì wọ ara ẹ̀rọ ìgbóhùnsáfẹ́fẹ́ wọn níléeṣẹ́ náà lọ. Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Kabir Kasali tí ṣe olórí ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ Ajílété FM ṣe fìdí ẹ̀ múlẹ̀ fún akọ̀ròyìn wa, ó ní yàtọ̀ sí wáyà iná tí wọ́n gé lọ pẹ̀lú àwọn dúkìá míì, àwọn alọ́kólóhùn kígbe ọ̀hún tún jí ẹ̀rọ tí wọ́n fi ń gba ìròyìn láti olú iléeṣẹ́ wọn ní BCOS nìbàdàn gbé lọ pátápátá. Bákan náà ni wọ́n gbé alùpùpù bàbá ọlọ́dẹ náà lọ lẹ́yìn tí wọ́n lu bàbá oníbàbá ṣe léṣe tán. Àwọn òṣìṣẹ́ tó fẹ́ wọ iṣẹ́ láàárọ̀ ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ yìí l'Aláròyé gbọ́ pé wọ́n tú bàbá náà nígbèkùn tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn aládàáni kan tí wọ́n ń pè ní Olúwakẹ́mi Clinic ní Gàǹbàrí níbẹ̀. Látàrí ìjàmbá burúkú táwọn adigunjalè ọ̀hún ṣe níbẹ̀, kò tí ì ṣeé ṣe fún iléeṣẹ́ rédíò ọ̀hún láti máa gbóhùn sáfẹ́fẹ́ padà títí tá a fi ń kó ìròyìn jọ lọ́wọ́. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.